Ètò tó yáàyè fetí gbọ́ ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ǹjẹ́ ikán parapọ̀ wọ́n mọlé, àwọn ẹ̀rùn náà parapọ̀ àwọn náà mọ àrò. Ìdàgbàsókè orílẹ̀-èdè yìí náà ló gbọ́dọ̀ jẹ́ ojúṣe gbogbo wa pátápátá, náà la gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́dọ̀ dá sí. Ìdí nìyí tó fi jẹ́ wípé ìfọwọ́sowọ́pọ̀ náà ló lè gbé orílẹ̀-èdè yìí lékè, ló lè gbé orílẹ̀-èdè yìí dé ibi tí gbogbo wa fẹ́, tí gbogbo nǹkan sì rí bó ṣe wù wá kó rí lórílẹ̀-èdè yìí, tórílẹ̀-èdè yìí á bẹ̀rẹ̀ sí ní wá san tẹrú tọmọ. Ẹ wo eléyìí ni mo fi ń kí gbogbo mùtúmùwà káàbọ̀ sí apá bí. Ẹ káàbọ̀ sí Alẹ́ Amòye TV and Radio lórí ètò yín, ètò wa, Ẹ Gbé Yẹ̀wò, níbi tá a ti mọ́ ń láǹfààní àti sọ̀rí kíni wí àti sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, tá a dẹ̀ máa ń gbé àwọn lámẹ̀tọ́ wá tí wọ́n máa bá wa fojú inú wò ó wípé àwọn ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò yìí, ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Kí làwọn ojúṣe ìjọba? Kí làwọn ojúṣe àwọn aráàlú? Oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyí náà la máa ń láǹfààní láti gbéyẹ̀wò lórí ètò yìí. Ẹ wọ́ kù kalẹ̀ níbi gbogbo tẹ́tí ń láǹfààní àti máa gbọ́ wa, tẹ̀sí tún wò wá. Moses Okunlọ́lá lórúkọ tèmi.
Òjò ń ṣaláìsí, àwọn kan ṣàyè tàwa máa lọ, àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè. Ènìyàn rere wọ̀nyí pẹ́ lọ, ẹni burúkú wọ́n ń pẹ́ nílẹ̀ o. Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo tá máa ń sọ ní gbogbo ìgbà lórí ètò yìí wípé agán lọ̀rọ̀ lù yìí ń ṣe ohun tẹ́nìkan ṣó lè dá ṣe, ìjọba nìkan ò lè dá ṣe, àwọn aráàlú nìkan náà ò lè dá ṣe. Ẹ sì mọ́ gbàgbé wípé ilé náà ló ń di agbègbè, agbègbè náà ló ń di ìlú, ìlú náà ló wá ń di orílẹ̀-èdè. Ní èyí tó túmọ̀ sí wípé tí àwọn nǹkan kan tó yẹ kó wà ní bó ṣe yẹ kó wà lágbègbè, tí àwọn kinní yìí ò bá sí ńbẹ̀, ó ṣeé ṣe kórílẹ̀-èdè kó mọ́ láǹfààní láti ní oríṣiríṣi nǹkan tó yẹ kó ní orílẹ̀-èdè ní, torí wípé kọ́mọ tó dàgbà, ọmọ òrà yóò ṣe oríṣiríṣi àwọn nǹkan kan. Lórílẹ̀-èdè Nàìjíríà, tá a bá wò ó dáadáa, àkójọpọ̀ agbègbè náà la sọ di ìlú. Tí agbègbè wa bá wà bó ṣe yẹ kó wà, ó di dandan kí ìlú wa náà kó dùn, kó dáa bó ṣe yẹ kó wà. Tí oríṣiríṣi àwọn ìlú pátápátá gbogbo ẹ̀ náà bá wà wà bó ṣe yẹ kó wà, tó jẹ́ wípé gbogbo ojúṣe tó yẹ kí ìjọba ṣe, tó yẹ kí gbogbo aráàlú ṣe náà là ń ṣe, ó di dandan ká ní orílẹ̀-èdè tí ó fi wá lọ́kàn balẹ̀, níbi tá a ti sùn pẹ̀lú ojú wa méjèèjì, tọkàn wó sì balẹ̀ wípé ìlú yìí ìlú tiwa ni. A ní mọ́ sáré lọ sókè òkun, sáré rìn káàkiri mọ́, látàrí wípé Ọlọ́run yóò fi wá lọ́kàn balẹ̀ lórílẹ̀-èdè yìí. Tá bá dẹ̀ ń sọ nípa agbègbè, a tún nílò láti ronú kàn wípé ètò ààbò ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì, tó ṣe kókó. Àwọn nǹkan wọ̀nyí náà la fẹ́ gbéyẹ̀wò lórí ètò lónìí. Ìdàgbàsókè agbègbè àti ètò ààbò nìkan tá a fẹ́ gbéyẹ̀wò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wípé a máa ń gbé àwọn lámẹ̀tọ́ ìlú, a máa ń gbé wọn wá sórí ètò láti wá bá wa yànnàná ẹ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa ń tàdẹ̀ fẹ́ wò lónìí. Ó jẹ́ nǹkan tó kan gbogbo wa pátápátá, torí wípé bórílẹ̀-èdè Nàìjíríà tí yóò bá gun òkè ẹ̀sìn mìíràn, tí yóò débi tí yóò fi wá lọ́kàn balẹ̀, táwa náà sì mọ figagbága pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà lọ́hùn, àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ ṣe, tá a gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn, pàápàá jùlọ láwọn agbègbè wa, tá a sì gbọ́dọ̀ tún mójútó ètò ọ̀rọ̀ ààbò. Ẹ wo, ẹ jẹ́ kí n dókè lọ́hùn, tí n bá padà dé, èmi àtàlejò mi náà lè máa rí lórí ètò táàjọ máa wá ṣe láwẹ́láwẹ́ tí gbogbo wa pátápátá la máa láǹfààní àti kẹ́kọ̀ọ́ pàtàkì lórí ètò yìí. Ẹ kàn gbìyànjú láti máa bá wa share ẹ, like ẹ, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n fún gbogbo àwọn èèyàn kó lè mọ̀ wípé ọ̀rọ̀ ìlú yìí gbogbo wa pátápátá la gbọ́dọ̀ gbé yẹ̀wò. Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i.
When will it be our time?
Káàbọ̀ padà, ìkànnì Àlìámọ̀yé TV Land Radio náà láṣẹwà. Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan wípé tá a bá padà dé lórí ètò, èmi àti àlejò mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń láǹfààní àti máa rí wọn. Ẹ wo àwọn tí mo sọ sódò lónìí, ẹja ńlá gbà ló gbé. Inú mi dùn láti sọ fún yín wípé Aṣíwájú Dàpọ̀ Wahab, tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ Aṣíwájú Dàpọ̀ Wahab Foundation, wọ́n wà nínú ilé bí. Ẹ dákun, ẹ bá mi kí àwọn ará ilé.
Ẹ ṣe, olóòtú. Wọ́n ní ẹkú ilé ni à kí ará ilé. Ẹni tó bá dẹ̀dẹ̀ láti ibì kan tó bá pàdánù láti pètò ẹkú ilé, ó ṣe é kó pàdánù Èmi ò ní ṣe tèmi bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀.
Mo kí gbogbo ilé pé ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú ilé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, orúkọ tèmi ní Alhaji Aṣíwájú Dàpọ̀ Wahab, tí mo jẹ́ ààrẹ fún ẹgbẹ́ aláàánú Aṣíwájú Dàpọ̀ Wahab Foundation, tí mo dẹ̀ tún jẹ́ alága fún Ìfẹ́dára Ọ̀pẹ́jì Area CDC ní ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá àti ìjọba ìbílẹ̀ Ògùn.
Ẹ ṣe púpọ̀. Ẹ wò ó, wọ́n ní Adédìẹyìn máa ṣe Adédìẹyìn máa kọ ẹ àgbà ọ̀lẹ ni àti déédéé iṣẹ́ náà báyìí, ó di dandan ká tètè mú ṣe torí àkókò wa. Àwọn tá a fẹ́ gbéyàwó lónìí lórí ètò, gẹ́gẹ́ bá a fi ṣe fi léde tẹ́lẹ̀, ni wípé ìdàgbàsókè agbègbè pẹ̀lú ètò ọ̀rọ̀ ààbò. Kí ni ẹ jẹ́ kí n kọ́kọ́ mú ìbéèrè mi lápá wípé báwo gan-an la ṣe lè mú ìdàgbàsókè bá agbègbè?
Yeah. So ẹ ṣe, olóòtú. Ẹ ti sọ ọ́ tán náà, agbègbè tí gbogbo wa ń gbé, àfi kí a tún ṣe. Wọ́n ní ẹranko ẹ̀mẹ̀ kì í sunlé àná. Ẹranko ẹ̀mẹ̀ tí à ń sọ yìí, omi ṣàgbéjúwe ni. Bí ó ṣe ní sunlé àná, ibi tó bá sùn léni kò ní sùn lọ́la. Ibi tó bá nílé ni tó ń gbé bẹ̀, á ṣe kí ni? Á tún agbègbè náà ṣe, á dẹ̀ tún ilé yẹn náà ṣe bí ẹni pé ó tún máa gbé bẹ̀ lọ́la. Ọjọ́ kan ló dẹ̀ máa fi gbé bẹ̀. So irú ọkàn báyìí ló yẹ kí gbogbo àwa olùgbé agbègbè ká máa ní pé gbogbo ibi tí a bá ti ń gbé, àfi ká ṣe kí ni? Ká tún bẹ̀ ṣe. Eléyìí ló wá fà á tí ẹ bá rí ní àwọn most especially ìpínlẹ̀ Ògùn sìn, a rí àwọn ẹgbẹ́ onídàgbàsókè tí à ń pè ní CDA, Community Development Association, tí ó fi emerge.
CDA,
So kò sí nǹkan méjì tí à ń ṣe. Àwọn míì lè ní ṣáṣàṣà, àwọn lè ní self help, best help. Ìyẹn ni pé àkójọpọ̀ àwọn tí à ń gbé àdúgbò tí a wá kóra wa jọ, tí a ṣàlàyé pé tó, wọ́n ní mò ń bọ̀ ìjọba, ó ṣeé ṣe kó má yá lógún ọdún, 50 years ọdún. Ìjọba ṣì ń bọ̀ sáwọn agbègbè kọ̀ọ̀kan bọ̀ kó tó dìgbà yẹn, àwa tá à ń gbé bẹ̀, a lè máa wọ àdúgbò wa lójú kó má sí iná, kó má sómi, kó má sọ́nà tó dáa, kó má sí ètò ààbò tó yè kooro tàbí ètò ìlera tí à ń pè ní health. So ọ̀nà kan yìí làwa kan náà máa wá gbà kóra wa jọ láti máa ṣe àwọn àkóso yìí, láti máa rí mú ohun amáyédẹrùn tí à ń pè ní infrastructural development yẹn láti máa mú wáyé. So ẹgbẹ́ ìdàgbàsókè tí à ń sọ tí à ń pè ní CDA yìí, tí a bá fẹ́ wo àpẹẹrẹ, kì í ṣe bíbẹ̀ nìkan ló mọ. Tí àwọn abákóra wa jọ tán tí à ń pè ní Community Development Association láti máa ṣe iṣẹ́ ìdàgbàsókè, ó gbọ́dọ̀ láwọn nǹkan tá a gbọ́dọ̀ tẹ̀lé tíjọba náà fi mọ̀ pé wọ́n ti tó rí bẹ́ẹ̀ tó tọ́. Ìjókòó tí wọ́n bá dẹ̀ ń jókòó kì í ṣe ìjókòó illegal tàbí ìjókòó ọ̀tẹ̀ tàbí ìjókòó láti da ìrú tàbí láti ba ìdìtàn láti gbàjọba. So ara ẹ̀ ni pé ìjọba gbọ́dọ̀ rí pé wọ́n ti ń ṣiṣẹ́ ìdàgbàsókè yẹn náà tó tọ́. Tí wọ́n bá ṣiṣẹ́ ìdàgbàsókè yẹn, ìjọba wá prescribe pé kò gbọ́dọ̀ ju ilé bíi 30 lọ, ó kéré jù ilé 30 tó gbọ́dọ̀ form community ní ẹyọ kan, 30 yẹn.
Community
So tí 30 yẹn bá wá form ẹ̀ tàbí jù bẹ́ẹ̀ lọ, but ó kéré jù nìyẹn. So ó dẹ̀ yàtọ̀ sí landlord association. Ayé ìgbà kan ní landlord association sọ pé gbogbo wa la kàn máa jókòó, a máa sọ pé èmi ni ọ̀gá, ìwọ lọ̀gá.
Èmi mo kọ́kọ́ débí.
Èmi mo kọ́kọ́ dàdúgbò, èmi ni ilé mi dáa jù, èmi mo kọ́ duplex. Kò sí yẹn nínú iṣẹ́ Community Development Association. Àparò kan ò ga jù kan lọ. Gbogbo wa jọ wá sàdúgbò láti wá tún àdúgbò wa ṣe. Kí ni mo sọ? Àwa láti wá tún ṣe ni. Even ẹni tó jẹ́ ayálégbé ládùúgbò, òun náà gbọ́, ó jẹ́ member Community Development Association.
Kì í ṣàwọn landlord nìkan.
Kì í ṣàwọn landlord nìkan, because òun náà ń gbàdúgbò, àfi ká jọ tún àdúgbò yẹn ṣe, torí pé àdúgbò yẹn wà ní peaceful ló ṣe ń gbé bẹ̀. Tí ò bá sálàáfíà ń bẹ̀, kò ní máa gbé. Àwọn ibì kan wà lórílẹ̀ Nàìjíríà yìí tí wọn ò lè jókòó bá ṣe jókòó yìí, tí wọ́n bá gbọ́ bùlà, wọn á tó gbé nǹkan kan ṣẹlẹ̀, nǹkan kan ṣẹlẹ̀, torí pé àlàáfíà ń jẹyọ láwọn àdúgbò yẹn la ṣe ń ráyè jókòó, la ṣe ń ráyè sunbẹ̀, la ṣe ń ráyè bímọ síbẹ̀. Òun náà gbọ́dọ̀ bá wa contribute síbẹ̀, member ni. Èmi náà bí mo ṣe wá, tí ń bá lọ́mọ tó pé 18, ó ti qualify láti jẹ́ member CDA.
CDA.
Tó ti yé yín sìn, láti máa kájọ máa ṣe kí ni iṣẹ́ ìdàgbàsókè. Mo wá ń bọ̀, CDA yìí náà kò wá dúró síbẹ̀ nìkan.
A tún wá ní nǹkan tá à ń pè ní ACDC, ìyẹn ni pé Area Community Development Committee. Area Community Development Committee yẹn náà, wọ́n ṣe bíi pé kí ìjọba àti kí àṣàkóso yẹn kó lè máa rọgbọ wa lọ́rùn ni. CDA ó kéré jù bí 40 ló gbọ́dọ̀ dúró fún ìṣàkóso Area Community Development Committee yẹn, ACDC. So irú ẹ̀ lèmi ti jẹ́ alága tí à ń pè ní Ìfẹ́dára Ọ̀pẹ́jì Area Community Development Committee, Area CDC. So community yẹn, CDA bíi 40 ló wà lẹ́gbẹ̀ẹ́ àkóso mi, ta kóra wa jọ láti fi ṣe oríṣiríṣi àwọn Agbègbè 40 ló kóra wọn jọ láti máa fi ṣe ètò ìdàgbàsókè.
Àwọn agbègbè 40. Bí 40.
Àwọn nǹkan míì wà tí pé CDA nìkan ò lè dá ṣe, tó wáyé pé àtìgbà tí gbogbo CDC, gbogbo community bá parapọ̀. Ìgbà míì a lè fẹ́ ṣe ọ̀nà kan tó so àwọn ọ̀nà kan papọ̀, bí i community 10, ṣe àpé community kan ò lè dá ṣe. Ìdí tí area CDC táwọn náà àti dìde nìyẹn.
Àwọn ọ̀nà tó jẹ́ bí ìkóríta mẹ́ta, bí mẹ́rin.
tó jẹ́ ìkóríta Mẹ́rin. A bá tún fẹ́ sọ̀rọ̀ ààbò ńsìn, ẹ wò ń sìn, ní ọjọ́ Sátidé tó ń bọ̀ yìí, a fẹ́ ṣe àpérò kan tí à ń pè ní Security Summit ní Ìfẹ́dára Ọ̀pẹ́jì Area CDC ní ọdún 2023 Security Summit. Ìdí èyí ni pé Sátidé tó ń bọ̀ yìí ní Òkè Ọ̀nà Grammar School.
Ìjọ Sátidé tó ń bọ̀ yìí.
So ìdí tí èyàn fi wáyé ni pé gbogbo 40 community yẹn la wá kóra wa jọ pé, ah, ètò ààbò wa ó máa bẹ̀rẹ̀ sí máa mẹ́hẹ̀, kidnapping, ritual ní àwọn cultist, ẹ̀yìn àwọn tó ń jí nǹkan gbénu ilé, burglary, gbogbo oríṣiríṣi nǹkan yẹn la wá fẹ́ wá jọ jókòó, ká jọ ṣàpérò pé agbègbè wa ò lè máa lọ bó ṣe ń lọ yìí. Ẹ wo àwọn agbègbè tèmi ń sọ yẹn sìn, area part of Bòde Olúdé, Àlùbáríkà, Ajégúnlẹ̀, Ilẹ̀ Pupa, Ẹmẹ̀rẹ̀, lọ sí side Máwòkọ́, wá sí Àràkànga ní gbogbo area tí èmi ń try láti sọ yìí. So gbogbo area yẹn tí a bá wò, receiving end ló ń jẹ́ nínú iṣẹ́ ìdàgbàsókè, nínú ètò ààbò. Gbogbo havoc tàbí criminal activities táwọn kan bá ti perpetrate nínú ìlú, wọn á máa dàbọ̀ wá sí side ibẹ̀ yẹn. Ẹ jẹ́ ká lọ farapamọ́, ẹ jẹ́ ká lọ ibi díẹ̀ sì dá díẹ̀, ẹ jẹ́ ká máa lọ gbé bẹ̀.
Torí pé bẹ́ẹ̀ sì dá díẹ̀.
Àwọn ọmọ yahoo ni, ritualist ni, ẹ jẹ́ ká máa lọ farapamọ́ ńbẹ̀, ká máa rent ilé ńbẹ̀. So tá a dẹ̀ máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, through iṣẹ́ onídàgbàsókè yìí la ṣe máa ń mọ̀ ọlọ́pàá nínú iṣẹ́ ìdàgbàsókè. Wọn ò wẹ́jú, wọn ò dẹ̀ ní nǹkan kan. What we call intelligence gathering. Intelligence gathering náà ni pé, ah, kí ló ń ṣẹlẹ̀, ká máa tara wa lólobó lágbègbè mi sìn. Tí n bá ti rí pé báyà àwọn kan rí nínú community wọn tàbí ibì kan tí wọ́n rí pé, ah, àwọn kọ̀lọ̀rọ̀sí kan ti dádúgbò, ẹ̀yìn bàbá aláwo kan ni o, àfáà kan ti dádúgbò, ó ti fẹ́ dá àjàalẹ̀ sádùúgbò, nǹkan báyìí ló ń ṣe, aráàlú community ló máa kóra wọn jọ, ló máa tọlọ́pàá lólobó, ẹ máa bọ̀ wá o, nǹkan báyìí ti ń ṣẹlẹ̀. Ìyẹn la bá ń pè ní intelligence gathering.
Ẹ ṣeun púpọ̀. Ẹ rí wípé omi ń bẹ lámù láti ọ̀dọ̀ àlejò mi dáadáa lónìí. Tá bá sọ nípa CDA, ṣé èèyàn lẹ́tọ̀ọ́ láti sọ wípé kò wù mí? Lórílẹ̀‐èdè Nàìjíríà, there is freedom of association. Mo lè wọ wípé kò wù mí láti darapọ̀ mọ́ CDA, pé kí ni mo fẹ́ ṣe ń bẹ̀? Ṣé àwọn kan lẹ́tọ̀ọ́ sí, àbí compulsory ni wípé tí ilé ẹ bá ti wà lágbègbè yìí, o gbọ́dọ̀ join ẹgbẹ́ yìí? Torí àwọn kan wà tó wà wò pé kí ni mo fẹ́, pàápàá jùlọ àwọn tó kàwé, wọ́n rò pé kí ni mo fẹ́ máa jókòó ti àwọn, I don't have the time, kí ni kan, kí ló ń tẹ̀rí sọ sílẹ̀?
Ṣe rí ìyẹn, wọ́n ní àríru eléyìí rí
fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni.
With experience tá a ti ní lórí iṣẹ́ community, gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn ló ń ṣẹlẹ̀. Ẹlòmíràn á kàn ṣàdédé, a ní kí ló kàn, kí ni wọ́n ń ṣe ń bẹ̀, báwo ló ṣe rí. Mo sọ nǹkan kan níbí nígbà tá à ń sọ̀rọ̀ lọ yìí, mo ní àwọn agbègbè kan wà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, nǹkan tí à ń ṣe wọn ò lè ṣe, ìpàdé tá à ń jókòó wọn ò lè, kí ló torí púpà ètò ààbò wọn mẹ́hẹ, bí àwọn kidnapper ni, báwọn banditry ni, wọ́n fẹ́ jí wọn gbé ni, wọ́n fẹ́ ṣe nǹkan kan ni. Ṣé wọn pé àwọn agbègbè kan wà ní Nàìjíríà tí wọ́n ti relocate pátápátá, tí wọ́n ò lè gbé bẹ̀ mọ́ lórí pé ètò ààbò bẹ̀ yẹn ó mẹ́hẹ. So mo dẹ̀ sọ nǹkan kan ní ẹ̀ẹ̀kan, wọ́n ní ẹni tí ó bá ń gbèlú tàbí tó ń gbébì kan tó ní ọ̀rọ̀ ìlọsíwájú yẹn ò jọ òun lójú, ọ̀tá ìlú yẹn ni. You understand? But kí ni mo pè é? Ó wà nínú ìwé mímọ́ Al-Quran, bẹ́ẹ̀ náà ló wà nínú ìwé mímọ́ àwọn ọmọlẹ́yìn Kristi náà. You understand pé kí á jẹ́ oníwà rere, kí á dẹ̀ déèyàn pàtàkì, kí á jẹ́ ẹni tó ń tún agbègbè àti ìlú wa, kó jẹ́ ẹni tó ń tún ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà báyìí nínú community wọ́n máa ṣakọ, but
Wọ́n làwọn ò fẹ́ máa bá yín jókòó, àwọn ò ráyè.
You understand? Lóòótọ́ òfin Nàìjíríà sọ pé freedom of association wà, but àwọn nǹkan kan wà tíbi pé òun mo sọ síwájú, a ní ọ̀nà ń sìn a fẹ́ ṣe ná, ìjọba ò tí ì dé. Ṣé a máa wá jókòó sí pé ìgbà tó lè tó ń dà wá láàmú ládùúgbò, ìgbà tíjọba tó kọ́ police station, tàbí tó bá tó ra mọ́tò fọlọ́pàá, tàbí tó bá tó kó bọn wá kan máa wà ńbẹ̀ la máa tó dúró?
Ọ̀nà ni ò dá ní gbogbo shaft tí mọ́tò ti bàjẹ́. Ṣé a máa sọ pé tó kì bá jẹ́ 20 years ìjọba bá tó rọ̀nà láti wá bá wa ṣọ̀nà làwa náà àní ní nǹkan kan ṣe ń bẹ̀? So ibi tí gbogbo wa bá ń gbé, ó di dandan pẹ̀lú ọmọlúàbí ní àṣà táwa wà pé kí ni láti bá wọn ṣe. Yorùbá dẹ̀ ń sọ nǹkan kan, wọn lẹ́ni tí yóò bá lẹ́gbẹ́ láyé kò lè ṣe kí ni, kò lè ní lọ́rùn. Gbogbo ohun tí èèyàn bá máa jẹ́ lọ́run tó máa tí Ọlọ́run bá máa fi ṣe kinní ẹ̀, ayé náà ló ti máa wà. Ẹ̀dẹ̀ gbogbo àwọn tó ń rí yẹn náà, Ọlọ́run á jẹ́ kí á pẹ́ lórí ilẹ̀. A ti lọ ọ̀pọ̀lọpọ̀ bí òkú tẹ́lòmíì ti kú, ẹni tó kú ní tí ò tí tọ́jọ́, ẹni tó dàgbàlagbà tó bá pẹ̀lú wa pé ká wá sọ̀rọ̀, inú àwọn ọmọ náà máa dùn tá a bá ń sọ̀rọ̀ dáadáa nípa bàbá wọn, tàbí àwọn pé, "Ah, bàbá ìyá fẹ́ kó lọ, ìyá ìyá fẹ́ kó lọ, àwọn atúnlùṣe ni, àwọn èèyàn pàtàkì ni." A dẹ̀ ti rẹ́ni tó kú táyé pé ọ̀tẹ̀sẹ̀ tó débẹ̀ tó wá lójú táwọn mọ̀lẹ́bí ẹ̀ nípa ṣé ò bá yàn ṣe ládùúgbò ni. Irú nǹkan yẹn nìyẹn. Ẹlòmíín wà tí wàhálà dé bá ládùúgbò, tẹ́ gbogbo àdúgbò ló máa dìde, gbogbo community ló máa, "Ah, Mr. Alágbájá kò jẹ́ bẹ́ẹ̀." But tó bá jẹ́rú àwọn yẹn ni, àwọn tó bá wù kó lọ dá nǹkan rẹ̀.
Tó bá rí ó ṣẹlẹ̀ sí.
Ẹ máa àti rí àwọn a lot of instances bẹ́ẹ̀ tó yẹ pé ó wá ń ṣẹlẹ̀. Ìgbà yẹn lẹ́ni wọn tó mọ̀ pé, ah, ó yẹ kó máa bá community ṣe o. Àsìkò tó need the community láti dúró tì, tí ò rẹni tó máa dúró tì. Ṣe wá rí díẹ̀ ìdàgbàsókè tá à ń ṣe yìí, ó rọrùn púpọ̀. A nínú àpilẹ̀kọ bí anthem community náà, wọ́n ti sọ pé fáwọn tó fà mí ayera ká fi kọ́ wọn. Ẹ̀hẹ́n, you understand? Ah, fáwọn tó fẹ́ máa yẹra ká fi ṣe kíni, ká fi kọ́ wọn nínú iṣẹ́ ìdàgbàsókè. Wọn ò ní ká bá wọn jà, ká fi kọ́ wọn ni. Ẹlòmíì ó lè má yé.
Ẹ mọ̀ ibi tí ẹ bá dé yẹn náà ni mo ti wá fẹ́ fi ìbéèrè yìí kún wípé ìbáṣepọ̀ wo ló yẹ kó wà láàárín community àti ìjọba, torí wípé ìjọba ò lè ṣe gbogbo ẹ̀ tán. Àwọn agbègbè kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé ìjọba lè mọ́ débẹ̀ láàárín ọdún 4, ní tó túmọ̀ sí wípé tí community yìí bá dúró dáadáa, ìdàgbàsókè ó bá.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ìbáṣepọ̀ wo ló rò pé ó yẹ kó wà láàárín ìjọba àti àwọn community tá à ń sọ yìí? Torí wípé fún àpẹẹrẹ, gómìnà ìpínlẹ̀ Ògùn tàbí gómìnà ìpínlẹ̀ Èkó kò lè rin gbogbo local government já. Àwọn pàṣẹ ń sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ògùn yìí náà, àwọn local government, àwọn ibìkan kan ṣì wà tó jẹ́ pé ẹni tó jẹ́ gómìnà ọdún 8 gan lè mọ́ fẹsẹ̀ tẹ́bẹ̀. Ìbáṣepọ̀ wo lẹ rò pé ó yẹ kó wà láàárín ìjọba àti community?
Ẹ à ń sọ̀rọ̀ ìjọba àti community. Ìjọba, ẹgbẹ́ ìbáṣepọ̀ tó wà ń bẹ̀ kò ju pé kí ìbáṣepọ̀ tó gbọ́dọ̀ dánmọ́rán ni. Ó di dandan kó dánmọ́rán, you understand? Ẹ̀yin náà ti sọ ń sìn, kò sí bí gómìnà àná, Senator Ìbíkúnlé Amósùn, gbogbo alámọ̀ bí wọ́n ṣe wà ajá ẹ̀ tán máa ń rìn tó tán máa ń ṣe gbogbo ẹ̀ táyé pé tán máa ń lọ, wọn yàtọ̀ fún inú ìgboro níbi tán lè rìn dé. Kì í ṣe gbogbo ẹ̀ ni wọ́n lè dé, kì í ṣe gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀ tí anímọ́tò ń bàjẹ́ tàbí nǹkan kan náà lè dé. Àfi kí ìjọba tó bá wà ní kinní, ó máa ń wà ọ̀pọ̀lọpọ̀ ńgbà míì tó máa ń bájọba jà tàbí tó máa ń ṣe nǹkan kan. Ohun tí ìjọba tó wà fún gbà míì náà pé tó bá ṣe nǹkan tí ò káàtó, à ń pè nǹkan ní constructive criticism. Ìyẹn ni pé, ah, ìjọba ń ṣe nǹkan báyìí, ẹ jẹ́ ká correct wọn. Àwa ń bí, ẹ má gbàgbé wa. Ẹ wo irú area CDC ń sìn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè wa yẹn, àwa máa wá kọ́ ní lẹ́tà, àwa máa send ẹ̀ síjọba. Nǹkan tó à ń rí leléyìí o, ẹ ràn wá lọ́wọ́ o, àdúgbò báyìí rí báyìí o. Àwa máa ṣe follow up pẹ̀lú lẹ́tà. Gbàtẹ́yìn bá mú lẹ́tà lọ, lẹ́tà 1,000 ti wà ń bẹ̀. Ṣe pé the same thing tẹ́yìn sọ làwọn náà ń sọ?
Làwọn náà ń sọ.
Ìjọba dẹ̀ gbọ́dọ̀ yà síbẹ̀. Kẹ́yìn wá sọ pé èmi ìjọba yìí máa máa bá jà, ẹni tí ò tí ì bájọba jà tó ṣe kínní, ìjọba wọn ò tí ì rọ́nà wo dé ọ̀dọ̀ wọn, bí kò ṣe pé àjọṣepọ̀ tó mọ́rán tó yanran tó kí àjọṣepọ̀ yẹn kó lè wà ní irú ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n ṣe create nǹkan tá à ń pè ní Community Development Association. Tẹ́ bá wà àwọn state míì kò sí. Ọ̀yọ́, Ògùn State yìí náà ló ti strong jù. Gbogbo àwọn Ọ̀yọ́ State tàbí state míì náà ní ẹ̀ fi bẹ́ẹ̀ rí wọn, torí kí àjọṣepọ̀ ẹ̀ pé ìjọba tún ní iléeṣẹ́ tá à ń pè ní Community Development and Cooperatives Ministry nìyẹn. Ìyẹn ni pé wọ́n fẹ́ mọ̀ pé tó àwọn aráàlú àti àwọn àwa community, ìjọba, àjọṣepọ̀ gbọ́dọ̀ wà.
Gbọ́dọ̀ wà láàárín àwọn méjèèjì.
kí la lè jọ ṣe fúnra wa tó bá rí báyìí, kí lẹ́yìn lè ṣe, yóò lẹ́yìn náà lè ṣe. Wọ́n ní ẹ bù fún mi, bù fún ẹ.
Lápárò.
Ẹ̀yin kò sí tákèrè bá ń pariwo lálẹ́ odò, kò sí nǹkan méjì tó ń pariwo jù ẹ náà lọ pé, "Ah, bù fún mi, tó bá bù fún èmi náà bù fún ẹ." Ìyẹn ni pé àfi kájọ fojú wò.
Méjèèjì jọ ń ṣiṣẹ́ papọ̀.
ó ń jọ ń ṣiṣẹ́ fúnra wọn So tí a bá tó wá ń sọ̀rọ̀ àwọn ìjọba táwọn sọ yìí náà, bọ́yẹ̀ tí sọ̀rọ̀ débẹ̀, ẹ mọ̀ pé aláwọn agbófinró wa náà under ìjọba, mọ̀ bóyá ọ̀rọ̀ ṣe ń bọ̀ wá.
Ibi tí eléyìí máa tún mú láti community náà. Àwọn community kan wà tó jẹ́ wípé tẹ́ ẹ bá débẹ̀, wọ́n fi àyè gba àwọn ọ̀dọ́. Ẹ kàn rí wípé ó lè jọwọ́ àárọ̀, bí ọwọ́ aago 4 àárọ̀, wọ́n kàn máa wà nìkan, wọ́n ti níbi tó wọ́n ń jókòó sí, wọ́n sì wà ń bẹ̀ látàárọ̀ títí dalẹ́ ńgbà míì ni.
Wọ́n làwọn ń ṣe fàájì. Nínú àwọn tàdé ń sọ yìí náà, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀, bóyá wọ́n jalè ládùúgbò yìí, wọ́n ṣe kinní kan. Kí ló dé táwọn community kan ṣe máa ń gba irú àwọn ìyá tó ń ta ṣẹ́pà àbí kí ló ń pe kíní, kí ló dé tí community ṣe ń gbà wọ́n láàyè? Mo mọ agbègbè kan ní Abẹ́òkúta tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá ti fẹ́ wọnú street yìí, wọ́n kan pákó yẹn síbẹ̀ báyìí, ibẹ̀ làwọn ọ̀dọ́ ò jókòó sí láti ọwọ́ aago 4 náà ó ti mọ́ lu aago olùgbà kínní kan títí títí. Bó bá tún ti dọwọ́ ìrọ̀lẹ́ náà, wọ́n tún ṣe. Kí ló dé tí community ò ṣe dá sí ilé ìkọ́lé wọn kúrò níbẹ̀? Abẹ́ẹ̀ lérò pé community lágbára àti lé wọn ká má tiẹ̀ tí wàá fata gbé àwọn agbófinró wá?
Ṣe rí ẹ, olóòtú, wọ́n ní báyìí là ń ṣe nílé wa.
Ìwọ bòmíì ni.
Tí a bá sọ pé kí ló dé tí community ò lè ṣe, ẹ ti ń generalize ẹ nìyẹn. So tí a bá sọ ní agbègbè kan pé tó kí ló dé tí community tí ó ti ń wáyé yẹn wọn ò fi ṣe bẹ́ẹ̀, kì í ṣe gbogbo community ló ń wáyé bẹ́ẹ̀ rárá rárá. So gbogbo nǹkan tẹ̀lé yẹn ni mo sọ pé kò sí ohun tó yóò rírí experience tá a ti ní iṣẹ́ community.
Mo fẹ́ ká mú ní practically gẹ́gẹ́ bí pé a níbi CDA 40 tó wà ní under yín, ó ṣeé ṣe kí ìròyìn yìí ti dọ́dọ̀ yín rí pé lágbègbè yìí àwọn ọmọ yìí.
Òun náà mo fẹ́ sọ. Àìmọye Àìmọye, àìmọye. So kò sí irú béèrè tẹ́lẹ̀ béèrè nípa community tó bà mí ló tàbí nǹkan kan tí mi sọ.
Náà ló jẹ́ kí n pé ẹ from experience kí.
So, Experience ni mò ń sọ yìí. Ṣe rí, nígbà míì wọ́n ní rédèrèdè kì í bá ní lágbàlagbà, àti kékeré ló ti máa ń bẹ̀rẹ̀. So ṣe rí agbègbè míì gbà míì, ṣe rí, Ọlọ́run má ṣe wá lágbà burúkú.
Àmín.
Ó depend lórí leadership àtàwọn àgbà tó wà ládùúgbò yẹn náà. Àwọn àgbà míì náà wà tó jẹ́ àgbà bàjẹ́bàjẹ́ tí àgbà wọn ò tó lé nígbà míì nínú community. Ṣe rí irú community ẹrù kan lẹ́ ń sọ yìí ń sìn aṣọ kan lẹ́ẹ̀kan pé bàtà bá láǹjọ ń ṣiṣẹ́ ìdàgbàsókè, táwọn kan láwọn ò ṣe, kí làwọn ṣe ń bẹ̀? Ẹ wo instant for instant, mo ń bọ̀ wá lórí ẹ̀. Ìgbà tí èèyàn kan máa ń jẹ owó ọdẹ bíi 80 months, bíi 50 months nínú community, ó dẹ̀ ju ₦50 àti ó ju 500 sí 1,000 lọ. Ẹ kó kọ́ lọ́rọ̀ sí nínú ẹ̀. Ṣe àwọn pé irú yẹn kò fààyè gbà á kí ètò ààbò bẹ̀ yẹn kó hànrántí nìyẹn. Ṣé wàá ráwọn community míì ní ọ̀pọ̀lọpọ̀ gbà yẹn, mo sọ pé leadership àti àwọn tó wà ń bẹ̀ ó tún ṣeé ṣe ń gbà míì. Ẹ ti máa rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, iṣẹ́ community dẹ̀ ní kì í ṣe pé ẹ̀yìn mi ò lè wá kú ojú ilé bàbá ẹ̀ ni o. Àwa náà ń kàyàdó oríṣiríṣi nǹkan. Ẹni tó bá fẹ́ jọ lórí ìlú, o gbọ́dọ̀ dúró, o gbọ́dọ̀ dáńtọ́, o gbọ́dọ̀ ṣe kí wọ́n mọ̀ kó o lè sọ̀rọ̀ pé nǹkan tẹ́ ń ṣe yìí kò dáa. But tó máa ṣọ̀pọ̀lọpọ̀ ni pé, ah, ìgbà tí n bá sọ ń sìn, wọ́n á sọ mí lẹ́nu, wọ́n á lé mi ní ò jẹ́ kí ìyá alágbájá mi tó ti ń jẹun, wọ́n á ní kó má rówó ń bẹ̀ mọ́, wọ́n á ní kó má ní nǹkan kan. But níbi tí gbogbo wa bá ti jókòó, tá a bá ti sòpin báyìí, tá a ti sọ òfin bylaw pé ní community wa o, àfẹ́ abúlé ọ̀pọ̀lọpọ̀ community ẹ̀ à ń ta pàrágà, wọ́n ti sọ fún àwọn obìnrin wọn nínú women ẹ̀ aláwọn women wing láwọn communities náà kiri pé obìnrin tó bá fẹ́ ta pàrágà kó gbà lọ síbòmí o, àwọn ò fẹ́ ní community àwọn. Wọ́n dẹ̀ sọ di àbádòfin, gbogbo àwọn tó jẹ́ member community pátá dẹ̀ sign ẹ̀, wọ́n mú copy wá fáwa, wọ́n mú lọ ilé ọlọ́pàá, wọ́n mú lọ ilé civil defence, gbogbo náà, anybody tó bá ti ṣe nǹkan báyìí ní ká ṣe. Ṣé wọ́n pé ìyẹn yanran tó? But ní community sọ pé kálukú wa kàn máa ṣe èyí tó wù. Ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ ní iṣẹ́ community ò yé wọn. Mo sọ níbì kan lánàá, ẹ̀kọ́ community nǹkan tó ń pè ní community development association kò yé wọn. Ẹlòmíà kan wò pé tó ká ṣe meeting, káwọn kan rọtí, ká máa mú ní weekend, ká máa dàdúgbò rú, ká máa ṣe nǹkan kan, ó jìnnà. This is why ta fi ní youth wing nínú iṣẹ́ community development association náà. Youth yẹn jẹ́ ẹni pé ọ̀dọ́, ẹni tó bá jó lórí wọn, tó ti làmìlaka nínú ẹ̀kọ́, tí ọgbọ́n orí ẹ̀ pé, tó ṣe é jẹ́ olórí ní ọjọ́ ọ̀la.
Tí ò yé yé.
Tí ò jẹ́ni tó nílé. Irú àwọn yẹn ló máa káwọn ọ̀dọ́ yẹn jọ nínú community, làwọn máa organize program pé à youth program lílé yìí o, ẹni tí ò níṣẹ́ lọ́wọ́, ẹ jẹ́ ká ṣe business development seminar fún wọn. Àwọn tó kù díẹ̀ káàtó, ẹ bá wa wá eléyìí. Àwọn tí ó ń lọ school, bọ́n ṣe ń ṣe leléyìí, ẹni tó bá fẹ́ jẹ́ èèyàn láyé. So gbogbo arú àwọn iṣẹ́ yẹn tó bá ń wà, á máa dẹ́kun irú àwọn kan tí à ń sọ yìí. Bọ̀ǹgbà tí community ò bá yọ ọ̀pọ̀lọpọ̀ pé wọ́n ní ẹlòmíì, wọ́n sì tún ràn rẹ̀ gẹ́gẹ́ bíi pé à ń ràn kí lorúkọ ẹ̀, à ń ràn landlord association. Ẹlòmíì á sọ pé, ah, after all, àwa làwa dádúgbò yìí, àwọn ọmọ wa ni, nǹkan tó bá wù wá ká máa ṣe. Nígbà tí bàbá gan tí ò lẹ́kọ̀ọ́, báwo lọmọ ṣe fẹ́ lẹ́kọ̀ọ́ nínú community? Mò ń sọ fáwọn èèyàn, mo ní generation yìí tó ń bọ̀, tá a bá múra, a ti ń produce àwọn parent tí ò lẹ́kọ̀ọ́. Parent àwọn kan lẹ tẹ́ ń sọ yìí sìn, most of them wọ́n ti bímọ inú ilé, wọ́n níyàwó.
Kódà àwọn ọmọ chairman náà máa wà nínú ọ̀pọ̀lọpọ̀ wọn.
Ọ̀rọ̀ kan ni mo bá bọ̀ yìí. So ńgbà tó bá pẹ́, àwọn náà á dàgbà, you understand? Torí pé àwọn òbí wọn ò lẹ́kọ̀ọ́, wọ́n fi ń ṣe nǹkan tó ń ṣe yẹn. Ó wá di parent tí ò lẹ́kọ̀ọ́, ó tún bímọ tí ò lẹ́kọ̀ọ́. Tí irú agbègbè bẹ́ẹ̀ tí ò bá múra, kọnukọ́ wọn máa ṣe kí ni a máa sọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà, wọ́n á ti rọ́mọ chairman míì náà tó yẹ pé wọ́n á ní à wọ́n mú sí nǹkan kan. Ọmọ chairman tó bá mú sí nǹkan kan, a ò gbọ́dọ̀ fọwọ́ bò mọ́lẹ̀. Níbi tí òfin bá ti wà, tí wọ́n bá mú lọ ilé ọlọ́pàá. Mo rí chairman kan tí nǹkan kan ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀, ó dẹ̀ ẹ mú lọ o, At the end of the day, wọ́n padà vindicate ọmọ yẹn pé ibi tó ti ń bá wọn ṣe iṣẹ́ kínní pé kò rí bẹ́ẹ̀ o, kò ṣe nǹkan kan. But ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ohun tó ń pa wá kú jù láwọn communities ni pé bàbá ẹ̀ dẹ̀ ti pẹ́ o, ẹ jẹ́ ká foríjì. Nígbà tó ọmọ ń jalè ládùúgbò, tẹnìkan foríjì. Ibi correctional center tí wọ́n ní kó lọ, kì í ṣe pé ilé wọn fẹ́ lọ pa ń bẹ̀. Ẹ jẹ́ kó lọ lọ́dún 10 ń bẹ̀, ṣebí kó lọ kẹ́kọ̀ọ́ wálé ni. Bóyá ńgbà tó bá dé, àti rọ́pọ̀lọpọ̀ tó lọ correctional center tó ti di pastor, tó ti di imam, tó ti di èèyàn pàtàkì, tó ti di nǹkan kan, tó ti lọ kẹ́kọ̀ọ́ nǹkan tí ò yé tẹ́lẹ̀ tó ti yé. Gbọ̀ngbà tí ó ń jalè, tó ń dàdúgbò rú, tó ń mùmúkúmu, tí ọlọ́pàá wá mú, tí ẹ wá sọ pé ọwọ́ ọmọ ara ni, ẹsẹ̀ ọmọ ara ni, ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀. Wọ́n ní àgbàlagbà tí ò kẹhùn sọ̀rọ̀ aṣekínni?
Akẹ̀tún sáré.
Akẹ̀tún sáré. A dẹ̀ máa lè máa rí ejò lórí òrùlé, ká dẹ̀ máa fojú bíntín wò, ọjọ́ tó bá máa dá wàhálà lẹ̀, ó máa lágbára. So ọ̀pọ̀lọpọ̀ àwọn community, àìsí ẹ̀kọ́ tó yẹrantó lórí nǹkan tá à ń pè ní community development association. That is why ní area CDC wa, tá a bá parí program tá a fẹ́ ṣe ní sákìnní yìí náà, a tún fẹ́ ṣe leadership program fáwọn CDA chairman gangan fúnra wọn.
Láti fi orientate wọn.
Èmi dẹ̀ máa ń ṣe program kan lọ́dọ̀ tiwa, tá a bá à ń pè ní chairman forum, gbogbo àwọn CDA pátápátá. Tá a bá wá jókòó, ìwọ chairman kọ̀mí CDA báyìí, kí ni nǹkan tó ń kojú lọ́dọ̀ ẹ̀? Á ní nǹkan báyìí. Ó yá, ìwọ chairman, tó bá ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹ̀, kí ni solution tó máa find sí? Tó bá ṣẹlẹ̀ lọ́dọ̀ tiẹ̀, a máa jọ foríkorí, a máa jọ wò ó. Ọ̀pọ̀lọpọ̀ a máa sọ pé ṣé bó ṣe rí náà lélẹ́yìí. For instance, nígbà kan, ẹ̀mí kankan ṣẹlẹ̀ ní community kan, ẹnì yẹn wá ní bó ṣe rí leléyìí o, ẹni yìí kò sanwó o, kò ṣe nǹkan kan, wọ́n ní sójà ní o, ó ń dẹ́rù bà wọ́n o, tó bá ti ṣe gbá o, ó kíní ẹ̀ jìnnìjìnnì yẹn, CDA chairman yẹn, ó ń bá mi sọ̀rọ̀. Mo ní, mo kàn rárá fọwọ́ pé nígbà tó sọ kanlẹ̀ tán báyìí, ọ̀rọ̀ ẹyọ kan mo sọ, mo ní gbogbo èyí tó ń gbọ̀n wìrìwìrì yìí kò múnira dání. Sójà ni àbí? O kò dẹ̀ fẹ́ bá yín ṣe, owó development kò fẹ́ san, owó kíní kò fẹ́ san, ó ń ṣiṣẹ́ ilé ẹ̀ lọ́wọ́. Ẹ̀hẹn, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ó ṣe é ṣe, ó ti gbọ́ àwọn nǹkan kan. Ṣé rí nígbà mi tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ nínú community ni pé tí community kan bá wà, bóyá ẹni ò kì í bá wọn ṣe nínú community tẹ́lẹ̀, oníjàgídíjàgan ni. Tó bá mú yàn wá ra lẹ̀ nínú community yẹn, ohun tó máa sọ nípa community yẹn ò ní dáa.
Kò ní dáa.
Kò ẹni tó wá ń bọ̀, mindset yẹn, carry over of anger yẹn, Máa gbé bọ̀.
lòun náà lòun náà ó gbé wá.
Tí wọ́n bá ń ṣe nǹkan tó jẹ́ kínní, wọ́n máa nullify ẹ̀, wọ́n máa nullify ẹ̀. But máa sọ fún àwọn chairman pé ẹ̀yin lẹ máa jẹ́ kó hàn fún ẹni tó ń bọ̀ pé nǹkan tó ń sọ nípa community àti ẹ̀yin yẹn kò rí bẹ́ẹ̀ nípa ìwà yín. Wàá wá padà lọ, ọjọ́ tí sójà yẹn bá ti wá, tí wọ́n bá fẹ́ wá ṣiṣẹ́ ńlé wọn, ẹ súnmọ́ wọn, kú iṣẹ́ o, Ọlọ́run á ṣe nírọ̀rùn o, àwọn ọmọ ń kọ́ o, ṣé ò sí wàhálà? Ẹ má béèrè owó community kankan, ẹ má béèrè nǹkan kan, torí ó ti fi sọ́kàn pé tẹ́ bá dé bí òun máa nà yín ṣe léṣe ni, ẹ̀yin community.
Ẹ tún wá ń béèrè owó.
Wá ń béèrè owó. Ìgbà tí wọ́n dẹ̀ débẹ̀, wọ́n ṣe nǹkan tí mo ní kí wọ́n ṣe. Inú ẹ dùn, ó ní òun rò pé nǹkan tó ń sọ ní kinní ni. Sójà tí wọ́n ń bẹ̀rù, wọ́n tún jọ ṣe fàájì, ó tún kinní fún wọn. Kódà ó tún san more than owó development tó fẹ́ san. Ìyẹn ni pé gbogbo ẹ̀rọ iṣẹ́ community ó gba ẹ̀kọ́, ìṣe pé nǹkan tá kan máa jálù. Ìyẹn ló fi yàtọ̀ sí community development association tí bàbá kan tá kan jókòó síbì kan, lálá ọ̀la làdúgbò wù.
tí ó sì mọ darí ẹ̀ bó ṣe Ẹ jẹ́ ká tún wá sọ̀rọ̀ nípa ti ẹ̀ka ètò ààbò.
Máa darí ẹ̀ bó ṣe wù.
Níbi tó orílẹ̀-èdè Nàìjíríà dé yìí, lẹ́nu ọjọ́ mẹ́ta, oríṣiríṣi àwọn ìròyìn kan ó máa ń bani lọ́kàn jẹ́. Àwọn agbésùnmọ̀mí kan ti farasin sáwọn àdúgbò kan lásìkò kan nílùú nípínlẹ̀ Ògùn, nítorí wípé wọ́n ń wò wá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti lókè òkun. Nípínlẹ̀ Ògùn, àwọn agbègbè kan wà ládùúgbò bí ọ̀rọ̀ Ọbádá yẹn, ìbẹ̀rùbojo wà lọ́kàn gbogbo èèyàn wípé because àwọn kan ní ibẹ̀ ni àwọn agbésùnmọ̀mí yìí, ibẹ̀ ni wọ́n farasin sí, táwọn kan farasin sí. Àwọn wò wípé gẹ́gẹ́ bí community, kí làwọn ojúṣe wọn nípa ètò ààbò? Lóòótọ́ a ní PCRC, but relationship wo ló wà láàárín CDA àti PCRC? Lẹ́yìn kò pẹ́ kò pẹ́ yìí, a gbé ọ̀gá àwọn PCRC wá sórí ètò, wọ́n dẹ̀ sọ wípé relationship tó dánmọ́rán ó wà láàárín CDA àti, ṣùgbọ́n ibi tí mò ń bọ̀rọ̀ mi lọ ni wípé tá a bá ń sọ nípa ètò ààbò yìí, community fúnra rẹ̀ gan pàápàá, kí làwọn àlàkalẹ̀ tẹ́ lérò pé ó yẹ kó wà ní gbogbo community láti lè fi avoid, torí pé tó bá ti ń faraṣe síbẹ̀, wọ́n ń faraṣe síbẹ̀, kò sí ni báralé ẹni bá ń jẹ kòkòrò, bàbá wí fún kòkòrò kẹrẹ ẹ̀ ń kọ́. Àwọn àlàkalẹ̀ wo ló yẹ ká kó wà ní community nípa ètò ààbò?
Ẹ ṣe olóòtú, ẹ sọ àwọn àdúgbò kan ní ẹ̀kan. Ṣe rí, kí n bẹ̀rẹ̀ láti bẹ̀. Ẹ rí tí insecurity tí a pé àwọn ètò ààbò tó bá mẹ́hẹ ní agbègbè kan tàbí ní community kan. Ṣe rí gbogbo àwọn tó ń ṣe náà, ṣe rí ńgbà míì wọ́n máa ń think ahead. Ìrònú tí wọ́n ti máa ń kọjá àwa tá à ń gbénu community nígbà míì, bí táwọn ò fara pípé.
Níbi tí wàhálà bá wà tí kò bá sí ìfọwọ́sowọ́pọ̀, ibẹ̀ ni irú àwọn nǹkan yẹn ni wọ́n ti máa ń ráyè thrive dáadáa. Ṣe rí kí adigunjalè kan tàbí ẹnìkan kó tó lọ sí community kan, kì í ṣe ijọ́ yẹn ló lọ bẹ̀.
Yóò ti fara ṣí,
ó ti wo weakness yìí. Tẹ́ bá rí i pé àwọn kankan lọ sí community kan, bóyá lọ́sàn-án ni wọ́n ń jálè yẹn jù, ó ṣeé ṣe tẹ́ bá wo 80% àwọn tó ń gbé bẹ̀, òṣìṣẹ́ ìjọba tó ń kúrò ládùúgbò yẹn ni wọ́n. Wọ́n ti farabalẹ̀ study ẹ̀ pé time báyìí làwọn lè operate dáadáa tí ó lè sí wàhálà. Tí wọ́n bá rí i pé alẹ́ ni, wọ́n ti wò pé àwọn eléyìí máa ń wà lára, but alẹ́ yẹn ara ti sílé, gbogbo ẹ̀ ti sílé. So for a particular crime láti happen ní inú community kan, wọ́n ti study behavioural pattern àwọn tó wà ńbẹ̀ àti ṣe sí wọn, ṣáwọn tó wà wọ́n take èrò ètò ààbò wọn, wọ́n take it serious àbí nǹkan kan ni. Níbi tí wọ́n pé gbogbo ìjà náà ń jà, ẹni tí ò sanwó dẹ, tí ò ṣe nǹkan kan, tí ò sí àjọṣepọ̀ tó dánmọ́rán láàrin wọn àti ilé ọlọ́pàá. Ṣe rí tábẹ̀rẹ̀ sọ̀rọ̀ ọlọ́pàá, tá à ń sọ̀rọ̀ àwọn civil defence, tá à ń sọ̀rọ̀ àwọn so safe, mindset wa gbogbo ló yẹ ká kọ́kọ́ wò, àwa tá a jẹ́ community, you understand, pé a fẹ́ bá wọn ṣe. Èmi ní time tí a bá ti ń wò pé ọlọ́pàá ọ̀tá yín ni, eléyìí ọ̀tá yín ni, owó ni. A ti rí àdúgbò kan tó ń kọ́ police station síbẹ̀, tí wọ́n sọ pé wọ́n á kọ́lé olè síbẹ̀, wọ́n á kọ́lé báńkì àwọn tó máa máa gba owó rìbá síbẹ̀. Ẹ wo irú mindset yẹn tí wọ́n ti ní yẹn. So ìgbà táwọn yẹn débẹ̀, ojú tí wọ́n fi ń wò yẹn náà ni wọ́n fi ń wò wọ́n, wọn ò fẹ́ cooperate pẹ̀lú wọn. But láti ilẹ̀ tí a bá ti jọ jókòó, à ń pè nǹkan kan ní collaborative partnership. Collaborative partnership ni pé bù fún mi, bù fún ẹ tí mo sọ ní ẹ̀ẹ̀kan, tẹ́yìn bá ṣe léyìí, káwa náà ṣe léyìí, mo tá à ń pè ní ara community policing nìyẹn. Irú ìyá wa tó jókòó yìí, àwọn obìnrin gan à ń rí wọn lò nínú iṣẹ́ community jù. Ẹ tẹ́ bá wo gbogbo most of ilé ńsìn, àwọn ọkọ ẹlòmíì wọ́n á kọ́ shop síwájú ilé wọn, wọ́n á ṣe gbogbo àwọn náà ń gbàdúgbò jù. Tí wọ́n bá rẹ́ lòmíì, wọ́n á lẹ́nìkan kọjá, ọ̀kadà péjọ, ó wọṣọ pupa, ó wọṣọ dúdú, ó wọṣọ white. Gbogbo àwọn yẹn wọ́n ní information lọ́wọ́ ju àwa tá a jọ́kùnrin lọ ní gbogbo gbàǹgbà míì. So gbogbo yẹn láwọn tó bá jẹ́ leadership community yẹn, wọ́n gbọ́dọ̀ farabalẹ̀ láti wò, wọ́n wò pé a gbọ́dọ̀ lo avenue láti máa fi get information. Mú pé nǹkan kan ní information, intelligence gathering lẹ́ẹ̀kan, tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, kì í ṣe pẹ́sẹ̀kẹsẹ̀ ló wà. Kìíní yẹn ó ti ń mì wò, àwa la ò fura, you understand? Ẹni tó wálé ni tó wá lọ́la, ta kàn rí, ta ò sẹ́. A ti máa sọ fún àwọn èèyàn pé anybody bá kọjá tẹ ẹ̀ mọ̀ rí ẹsẹ̀, kí lẹ fẹ́, ta lẹ béèrè, you understand? Níbi interrogation yín lẹ ti máa mọ irú èèyàn tó ṣe kíni, ẹ máa mọ irú èèyàn tó jẹ́. So gẹ́gẹ́ bá ṣe ń sọ, mindset wa, a gbọ́dọ̀ jẹ́ kí èmi ṣe jókòó yìí kí n rí ọlọ́pàá gẹ́gẹ́ bíi pé agbófinró tàbí ẹni tí ò ṣe ọlọ́pàá pé ọ̀rẹ́ wọn ni wá. Àwọn náà ní family, bí èmi náà ṣe ní family. Bí èmi fẹ́ ṣoríire, àwọn náà fẹ́ ṣoríire. Bí àwọn ọmọ mi fẹ́ ṣoríire, àwọn náà fẹ́ ṣoríire, àwọn ọmọ tí wọn náà fẹ́ ṣoríire. Báwọn náà ṣe fẹ́ jẹ́yàn láyé, bí èmi fẹ́ jẹ́yàn láyé, mo gbọ́dọ̀ rí pé ọlọ́pàá náà, òun náà gbọ́dọ̀ jẹ́yàn.
Ká nínú tó mọ́.
Tó mọ́ pẹ̀lú wọn. So àjọṣepọ̀ yẹn á lè dán mọ́rán. Kì í ṣe pé ká kàn ti rí wọn, wọ́n wà nínú bóyá lójú ọ̀nà ní agbègbè wa, ká ti máa rí wọn tún débẹ̀, àwọn oníranù yẹn tún ti débẹ̀. Wọn ò ṣe oníranù. Ṣé bí a ń pè kíní kan ní show of power tó máa ń dẹ́rù bà ọ̀pọ̀lọpọ̀ ńgbà míì. Ìjọ́ kan ẹnìkan béèrè lọ́wọ́ mi pé, ah, ìjọba eléyìí kò tiẹ̀ ṣe nǹkan kan ní ayé kinní kan, wọ́n máa ń gbé armor tank sí ibì kan ṣàpọ́n, wọ́n máa ń ṣe ṣe rí security, crime detection and control tí kálukú bá máa lò, ó máa ń yàtọ̀ síra wọn. Ẹlòmíì lè sọ irú nǹkan yẹn sì show of power là ń wò pé, ah, armor tank wà níbí báyìí, ìbẹ̀rù bójó máa wà. Ẹlòmíì tún lè ní show of power míì tó supersede yẹn, tó yẹ pé style yẹn. So different way ni àwọn tá à ń pè lọ́lọ́pàá tàbí àwọn agbófinró la lè jọ lò nínú community. Community lè wò ó pé, ah, àdúgbò wa yìí bí crime yìí fẹ́ máa pọ̀ yìí, iye báyìí náà ń ta mọ́tò báyìí, a dẹ̀ lè gbìyànjú o kájọṣepọ̀ kó dán mọ́rán wá. A fẹ́ rí mọ́tò ṣaláàké tàbí four tyre kan tá a lè rà fún yín tí ò ju bí 1 million lọ, ká kàn kọ orúkọ donated by this community, wọ́n á dẹ̀ máa fi ṣiṣẹ́ within that area. Á jẹ́ kí ètò ààbò yẹn kó mọ́ yán. Ibi police station tó jẹ́ pé ọlọ́pàá kò sí mọ́tò, civil safe kò sí mọ́tò, civil defence kò sí mọ́tò, tẹ́ bá pè, response time yẹn máa kò ní yá. Response time yẹn ló máa ń bí àwọn èèyàn nígbà tẹ́ bá pe ọlọ́pàá ń sìn, ẹni yẹn wọ́n ti ṣe tán kan tó lọ. Have you ever think that pé ọlọ́pàá yẹn, mọ́tò kan náà tàbí pickup kan náà ni wọ́n ní ní area command yẹn ló máa serve gbogbo ẹ̀? Time tẹ́yìn pé yẹn, ẹ mọ iye crime tí wọ́n fẹ́ control, tí wọ́n ti detect, tí wọ́n fẹ́ lọ bẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń pò wọ́n làwọn ẹlòmíì náà ń pè wọ́n.
Understanding yẹn gbọ́dọ̀ wà, ló máa yẹn là ń pè ní collaborative partnership, you understand? But táwa bá gbé mọ́tò yẹn, tá a wò pé kíní, tá a bá ti pè wọ́n lọ́wọ́ kan, ah, àdúgbò yìí bó jẹ́ machine labára, ẹ jẹ́ ká máa fi lọ bẹ̀, ká máa fi patrol
Táyè bá tiẹ̀ yọ fún community, ṣé community lè fún wọn láàyè pé ẹ máa bọ̀ ẹ kọ́? Torí àti gbọ́ àwọn community kan tó yẹ pé àwọn vigilante wọ́n lọ fìwé pé wọ́n pé kọ́ máa bọ̀, wọ́n dẹ̀ fún wọn nílẹ̀ pé kọ́kọ́ síbẹ̀. Ṣùgbọ́n ṣé eléyìí náà dáa tó? Ṣé kò fẹ́ẹ̀ sàn kó jẹ́ pé àwọn ọlọ́pàá gan lolúwẹ̀ lọ bá tààrà Rárá, wípé ààyè wà ń bí báyìí, ẹ wá kọ́ iléeṣẹ́ ọlọ́pàá síbí.
Ẹ̀yin kò ṣe iléeṣẹ́ rí ti ilé ọlọ́pàá tí à ń sọ, ẹ̀ẹ̀kan lè sáré lọ pọ̀ ọlọ́pàá pé ó ní jurisdiction bọ́n ṣe máa ń ṣe, bọ́n ṣe máa ń kakọ. A ní divisional headquarters, a dẹ̀ ní area commands náà, you understand? So area command, divisional headquarters kọ̀ọ̀kan, ó ní area tó lè cover tí ó gbọ́dọ̀ beyond ibẹ̀ yẹn. So ó dẹ̀ ní iye unit tá à ń pè ní police post tó gbọ́dọ̀ wà ń bẹ̀. So nísìnyí, ká ní community tiwa tó wà níbi tá a wà ní Abiola Way àti ní police post kan, kẹ́nìkan tó wá wò pé owó wà lọ́wọ́ tòun náà, òun náà yẹn jẹ́ ká lọ pọlọ́pàá, kóun náà tún ní police post kan sàlẹ̀, kò jọra wọn. Tí police post kan bá wà níbí, kí iṣẹ́ yẹn kó tún lè wà effective, you understand? Ìgbà tí táwọn ọlọ́pàá ti wà níbí, a lè sọ pé a tún rí ibì kan tí yóò jìnnà bíi street kẹta, káwọn So Safe náà tún wà níbẹ̀. A lè pé a rí ibì kan náà tí yóò jẹ́ bíi karùn-ún, káwọn vigilante náà wà níbẹ̀, kí gbogbo wọn jọ máa ṣiṣẹ́ Papọ̀, you understand?
Ṣiṣẹ́ papọ̀.
Èyí táwọn ọlọ́pàá ò bá lè mú, àwọn vigilante á mú. Tí wọ́n bá dẹ̀ ti mú, wọ́n ti mọ̀ pé àwọn máa wá report fún ọlọ́pàá. Èyí tágbára police ò bá ká, á gbé lọ divisional headquarters. Tó bá dẹ̀ jẹ́ pé ó ti ń lọ crime tó lágbára, á di pé à ń lọ sí area command, à ń lọ sí Eléwéran. So ìbáṣepọ̀ tó mọ́yánrán yẹn, ó gbọ́dọ̀ wà nínú bá ń pè ní community policing. So tí ó rà pé ètò ààbò wa tí ò ní máa
Ẹ ṣe púpọ̀, àlejò mi. Ẹ jẹ́ ká sáré dẹ́ka polówó ọjà wa. Tá a bá dé, mo fẹ́ ká sọ̀rọ̀ lórí community policing yìí. Orílẹ̀-èdè Nàìjíríà ti ń gbé yẹ̀wò tipẹ́ tipẹ́, ó yẹ kí àwọn state fúnra wọn náà kó dá ní ọlọ́pàá tí wọ́n tí ó mọ ṣàkóso, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ń wọ́lẹ̀, yóò wá, yóò tún wọ́lẹ̀, yóò wá, yóò tún. Tá a bá lọ, tá a bá dé, á padà sórí eléyìí. Ẹ kú kalẹ̀ ní gbogbo tẹ́tí láǹfààní àti wò wá.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia? No big deal to us at Tausaf Travels. Experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK and Canada within a twinkle of an eye. We offer eyes to our Muslim faithfuls. What are you waiting for? Consult us Tausaf Central Mosque, Laroy Hotel, Abiola Way, 02 733 0900 or 0806 578 4060. Pay for peace of mind. Talk to Tausaf Travel. Have been
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mú. House of Ziana. House of Ziana. The name I know, not fashion, quality materials and class. House of Ziana, Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó fawọ́ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, design perfume pẹ̀lú àwọn gbogbo nǹkan bá fẹ́ lò gbà. Mi ń ṣe kámi-kàmì kámi. Èmi ni ó rà, èmi ni mùsùlùmí ẹlẹ́sìn tẹ̀ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ọ̀tì rí of Ziana wà ní 52 adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́runṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana 056818. House of Ziana, ilé ìtajà tá a ti owó aṣọ àti tí ń gbéni níyì.
Ẹ ò rí bí wọ́n ṣe ń ṣe wa o, màmá. Ìfẹ́ domi, ọ̀rẹ́ ń dání, àwòrẹ́ ní.
TV Land Radio náà la wà lórí ètò ẹgbẹ́ yẹn wípé àsìkò wa ń sáré léńjẹ léńjẹ, ṣùgbọ́n lẹ́ẹ̀kan ká tó lọ, à ń sọ nípa community state policing. Kí ni nǹkan tẹ́ ẹ rí sọ sẹ́lẹ̀? Ẹ̀yin gẹ́gẹ́ bí CDC chairman tẹ́ ẹ ti ní ìrírí tẹ́ ẹ gbé pẹ̀lú àwọn èèyàn, tẹ́ ẹ tún ní àwọn èèyàn tó rọ̀gbà yín ká, practically ẹ̀yin súnmọ́ àwọn èèyàn dáadáa, kí ló ń tẹ̀lé sọ sẹ́lẹ̀? Ṣáà nílùú ẹ̀ gan lórílẹ̀‐èdè yìí àbí?
Ẹ̀yin olóòtú, a nílò ẹ̀ gan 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 gan. Ṣe rí gbogbo ìlàkọjá tí a là kọjá lórílẹ̀‐èdè yìí lórí ètò ọ̀rọ̀ ààbò wa, ó ti ń yé ìjọba náà sí pé a ní ìdìbò tá à ń pè ní community police, kí ìjọba náà wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn Nigeria Police Force láti lè fún ní àti àwọn olùgbé agbègbè láti fún wa ní ààyè Nǹkan tí ẹ wò ó sìn, wọ́n ti ẹ̀ gbìyànjú. À ń pa àwọn kan ní àwọn corps kan tí wọ́n ṣe dálẹ̀ ní recently. Àwọn yẹn, wọ́n pe àwọn tá jẹ́ community leader, wọ́n ní ká mú àwọn èèyàn wá nínú àwọn ará community kan wá join ọlọ́pàá, you understand? So àwọn yẹn tó bá join, wọ́n máa wọṣọ ọlọ́pàá, but in form of community policing. Ayé àdúgbò wọn ò ní kí wọ́n má lọ bí iṣẹ́ wọn, wọ́n lè lọ bí iṣẹ́ bóyá ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta ló bá ráyè, á lọ police post tó bá wà tàbí police station, á lọ bá wọn ṣiṣẹ́. Ohun táwọn yẹn wà fún ni pé a jọ ń gbàdúgbò, wọ́n mọ àpàdé àlùdé àdúgbò yẹn. Tí nǹkan bá ṣẹlẹ̀ ńbẹ̀, àwọn ló máa ta wọn lólobó.
Wọ́n ṣàlàmì fún ìjọba.
Ah, ní àdúgbò wa báyìí, nǹkan kan tí ń ṣẹlẹ̀ o, bí báyìí ṣe rí leléyìí, wọ́n máa fún wọn ní information, wọ́n á jọ máa rìn kiri àdúgbò, wọ́n á jọ máa wá eléyìí. So la fi ń sọ pé Police Community Relation Committee, PCRC, iṣẹ́ tí iṣẹ́ PCRC ń gbé ṣe lóògùn State tá a wà yìí kì í ṣe kékeré Rárá rárá rárá.
Kò kéré.
Lọ́pọ̀lọpọ̀ gbà, gbogbo nǹkan tó kù díẹ̀ káàtó fún àwọn ọlọ́pàá ní ẹgbẹ́ PCRC ló máa ń provide. A ràn wọ́n lọ́wọ́ nípa ká kọ́ police station ni, a ràn wọ́n lọ́wọ́ pé ká ra mọ́tò fún wọn ni, pẹ̀lú àwọn aráàlú tí à ń pè ní CDA. Without CDA, àwa CDA náà, àwa náà la form PCRC, àtà ń gbé àdúgbò, lájọ ń ṣiṣẹ́ yẹn, lájọ ń ṣe gbogbo ẹ̀ ló fi ń kóra wọn. So nǹkan tá à ń pè ní community policing yẹn, ó ṣe pàtàkì gidigidi, you understand, láti lè jẹ́ kí ètò ààbò wa kó má mẹ́hẹ. Mò ń sọ̀rọ̀ nípa nǹkan kan sí pé response time, you understand, sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lágbègbè wa. Tí gbogbo irú nǹkan yẹn bá wà, á tún reduce ẹ̀. Ìmú wà, ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ láwọn communities o. Ẹlẹ́mìí lè pè ní chairman, wọ́n ní nǹkan kan ti ṣẹlẹ̀ ń bí báyìí, èmi á relax. But ẹlòmíì ó ta sọ pé àwọn CDA chairman míì wọn ò ní kinní nìyẹn, á kàn gbọ́rọ̀ yẹn, á ti gbọ́ wọn, á post ẹ̀, á kàn máa bẹ̀rẹ̀ sí post ẹ̀ sórí kinní. Ẹ tó jó lórí ìlú, ó gbọ́dọ̀ farabalẹ̀ kó infer nǹkan tó ṣẹlẹ̀ ní community yẹn. Ló fi dá pé tí n bá pe àwọn DPO míì, wọ́n máa ń respect nǹkan tí n bá sọ. Tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n á pèrè pé ẹ bèrè lọ́wọ́ aṣíwájú. Tí wọ́n bá béèrè, máa ń ẹ̀fọ́ kò rí bẹ́ẹ̀, bó ṣe rí leléyìí, because I would have found my fact very well kí n establish, you understand? Ẹ wo orú nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, kí n tún yàbàrà lọ́bẹ̀ láti pẹ̀lú police, à ń pè nǹkan kan ní video evidence. Ó ti gba ọ̀pọ̀lọpọ̀ community àti àdúgbò jẹ́. What we call video evidence ni pé o rí pé nǹkan kan ṣẹlẹ̀ ládùúgbò wa, ìgbà táyé ti di kinní sí, mo kàn mú fídíò mi bẹ̀rẹ̀ sí ya fọ́tò, mo ń ṣe nǹkan kan. Video evidence mi tó bá dé court, ó ń fail. You understand? À ń pè nǹkan kan ní landmark. Àwọn certain thing kan wà tó yẹ kí wọ́n rí tán ọba ti rí. Your video evidence gbọ́dọ̀ define when, where, how, what, who. Tí o bá lè define gbogbo àwọn nǹkan yẹn, kò jọra wọn. For instance, nísìnyí gba ẹ wo àwọn platform tí ń bá jó lórí ń bẹ̀, wọ́n máa ń respect mi fún yẹn. O kàn lè post nǹkan kan síbẹ̀, ẹ wọ́n ń jà níbì kan, o post ẹ̀, wọ́n ń ṣe nǹkan kan tó verify.
Tí ò ní tó kàn wá.
Nísìnyí gbà tó mú nǹkan kan tó ní tí pé ìjà kan ṣẹlẹ̀ ní bóyá àdá tó ń sìn, bóyá láàrin málà tó ń gun ọ̀kadà àti ẹni tó jẹ́ Yorùbá, ó kàn rọra ṣẹlẹ̀ láàrin wọn, bóyá ọ̀rọ̀ kò yéra wọn lórí pé a fẹ́ gba change, tí wọ́n kàn rọra fi ṣe pé kinní, ẹlòmíì á wá gbé èyí tó ti ṣẹlẹ̀ rí táwọn kan ti nọra wọn yẹn, á wá sọ sórí kinní, ah, ní area wa yìí o, málà tí kinní ti ń jà o, málà tó wá kọjá tó gbèrò wá, ẹ tún bẹ̀rẹ̀ sí náà yẹn pa. Before you know it, ẹ máa rí i pé outdated information ni wọ́n post, ni wọ́n fi ń ṣe oríṣiríṣi nǹkan. So tí nǹkan tá à ń pè ní community policing gidi tó bá yanrantí, tíjọba bá fi ètò yẹn, tí wọ́n bá gbà ní ìgbàláyè gidi, tó ń ran àwọn aráàlú, tó ń ran ọlọ́pàá lọ́wọ́, tó ń wà, á jẹ́ kí ètò, ẹ wo gbogbo pé Àwọn ìgbà kan wọ́n ní 1 million kìíní kan o, wọ́n ti wà àdúgbò kan o.
Ètò ààbò kó tún rọrùn. Ní tí gbogbo community ń ṣọdẹ.
Ah, tí gbogbo community ń ṣọdẹ. Mò ń sọ fáwọn èèyàn mi, wá ní aṣáájú ò tiẹ̀ kà á sí, kò rí bẹ́ẹ̀, because mo mọ ibi tí mo ti pè tí kò rí bẹ́ẹ̀, àwọn èèyàn ò lè sùn, wọn ò lè ṣe nǹkan kan. So ara nǹkan tá à ń pè ní community police, tí gbogbo nǹkan yẹn bá ń wáyé, a lè rí fact lórí nǹkan tá à ń ṣe. Àwọn míì dẹ̀ rí bẹ́ẹ̀ ìsìn, ẹlòmíràn ní ara àwọn Fúlàní kan, wọ́n ní wọ́n wọ bíi 50 o, wọ́n ti lọ sùn sí community kan. Nígbà kan, àwọn kan pè mí ní community kan báwọn ará àwọn Fúlàní kan, wọ́n tó bíi 10, wọ́n dẹ̀ ká àwọn màálù wá, wọ́n dẹ̀ strange, wọ́n ló rà bíbí òróró. Èmi náà took time mi, mo lọ bẹ̀, mo rí pé bó ṣe rí nítòótọ́ nìyẹn. A dẹ̀ pa àwọn ọlọ́pàá.
Wọ́n sì ṣe àwọn ẹ̀tọ́ tó yẹ kó ṣe.
Wọ́n ṣiṣẹ́ wọn. Sọ pé tí ò bá sí pé ètò kí n tó mú yanrantí dáadáa, aṣẹ́ tó ń fẹ́ ṣe, wọ́n á ṣe.
Wọ́n ṣe.
Ìgbà tó bá rí pé àwọn dádúgbò yẹn, ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, àwọn ará community ń ṣe ètò wù wọ́n, wọ́n ti rí pé yes, àwọn ti débi táwọn fẹ́ dé. Afọ tó bá fẹ́ Perpetrate, wọ́n fẹ́ perpetrate ńbẹ̀, wọ́n á ṣe, wọ́n á bẹ̀rẹ̀ sí máa da àdúgbò láàmú.
Ara tù wọ́n.
So ètò tí à ń sọ, tí à ń pè ní community policing, ètò tó dáa fún ìlọsíwájú àwọn agbègbè wa, tó tún máa jẹ́ kíjọba àti àwọn agbófinró káwọn náà máa ní ìfọ̀kànbalẹ̀ lórí gbogbo nǹkan tí à ń ṣe, ká dẹ̀ lè máa mọ gbogbo nǹkan tó lè dàlú wa rú pátápátá, à lè máa mọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín sìn àdúgbò tá à ń gbé, mo sọ níbì kan, Ẹ mọ̀ pé àdúgbò yìí, tẹ́ bá fẹ́ gba ilé two bedroom flat ńbẹ̀, kò ju 150,000 lọ, kò ju 200 lọ. Àwọn kan wá dé, wọ́n ní ẹ má worry, àwọn máa gbà ní 350, àwọn máa gbà ní 400. This is a very signal to an impending danger.
Inú onílé ó dùn.
Olórin ọdún.
Àbí?
Because Ẹlòmílẹ̀ míì ọ̀kánjúà kò jẹ́ kó mọ̀ pé eléyìí òun fa wàhálà sínú ilé ayé òun ni.
Ilé 150 sí 300.
Àwọn gbọ́ngàn ti mọ̀ lọ́kàn ẹ pé àdúgbò tí mo wà yìí kò ju ilé báyìí lọ. Ẹni ẹ̀dẹ̀ ló máa sọ 400, máa sọ 450. Ó ṣòwò pé ẹni yẹn ó wà desperate láti live nínú environment yẹn. Ó ní mission kan tó fi sá wá síbẹ̀ tàbí tó máa fi gbé bẹ̀. Ló fi máa ń ṣọ̀pọ̀lọpọ̀ ilé mi tẹ̀ bá rán lọ́mọ yahoo ló ń gbé bẹ̀. Ìgbà tó bá wá yá, wọ́n á ní junction, wọ́n ń wẹṣẹ síbẹ̀, wọ́n ń gbé kinní kan, àwọn ọmọ wọn sápátá, wọ́n ń ṣe gbá, àwọn ọmọ ṣàwo. So tá a bá fi ara balẹ̀ àṣẹ olùgbé community, ká cooperate pẹ̀lú ara wa, kí ìjọṣepọ̀, ká má bára wa jà. You understand? Ká má bára wa jà, ká fọkàn sí gbogbo orú yẹn a máa wáyé láwọn communities wa. Mo ti sọ fún wọn, a pè ìwé kan tí à ń pè ní tenant identification scheme nìyẹn. Ní community tó bá ti dé, wọ́n á gba fọ́ọ̀mù yẹn. Bóyá o ti sọ pé òun gbé ibì kan tẹ́lẹ̀ tó fẹ́ yálé sí ABC, wàá fún wa lórúkọ ibi tó ti ń gbé yẹn, wàá fún wa lórúkọ phone number.
Wọ́n ti Àwọn informations ẹni yẹn ó wà.
A máa wá pè Ó wà bọ́kì dáadáa. Ẹni yìí lòun gbọ́dọ̀, báwo ló ṣe jẹ́, ṣé ó ń bọ̀ wá gbé bíbá yìí, kí ló ṣe tó fi kúrò ń bí, ìwọ guarantor, so that tí wùrùwùrù yẹn bá dé, ó máa wà traceable. Tó bá fẹ́ parọ́ gbogbo bá ṣe scheme ẹ̀ yẹn, tó bá escape ro eléyìí, kò lè escape eléyìí, ó máa wà traceable. Kì í ṣe pé kó da community láàmú tàbí kó lọ forí àwọn. Ẹ wo àwọn ọmọ kan lẹ́yìn mẹ́ta ẹ̀ tó ń lọ gbórí girlfriend wọn, tó ń ṣe gbogbo ẹ̀, wọ́n láwọn rí lórí Facebook, wọ́n láwọn rí orientation yẹn, gbogbo ẹ̀ náà is part of what we are saying. Tí
Ẹ jẹ́ kí n sáré fi ìbéèrè kún torí àkókò wa ti lọ. Ní kòpẹ́kòpẹ́ yìí, ìjọba náà fi léde wípé onílé tí ó bá gba ọmọ yahoo sílé, tàbí tí ìjọba bá ṣe ìwádìí tí wọ́n rí wípé ọmọ yahoo ń gbénú ẹ, pé ọlọ́pàá lẹ́tọ̀ọ́ àti arrest ẹ̀.
Máa wọlé
Kí lẹ rí sọ sílẹ̀ as a community leader?
As a community leader, nǹkan tó dáa ni o. Ẹni
Ẹ bóun bàbá onílé ṣe fẹ́ mọ̀.
Ẹni sùúrù, ẹ̀rọ kọ́ là ń sọ yìí.
Ẹ practically.
Ah, practically kan là ń sọ yìí. Ohun tí mo sọ ti answer gbogbo nǹkan tí à ń sọ yìí. Ṣé irú ọmọ tó bá fẹ́ gbalé yẹn, tó bá jẹ́ tó farabalẹ̀, desperation máa wà láàrin ẹ̀, ó máa wà desperate, ẹ̀ ti máa rí inú ìwà ẹ̀, ìṣesí ẹ̀. You quiz that fún gan tó má gba form, tẹ́lẹ̀ bá jókòó síwájú ẹ̀, "Ah, ọmọ ìlú wo ni ẹ́? Ọmọ ta ni ẹ́? Ta ni ẹ́?" Irú àgbàlagbà rẹ̀ lẹ́tọ̀ọ́, "Ah, fún mi nọ́mbà àwọn òbí ẹ̀, fún mi nọ́mbà lágbájá." So tí o bá ti ọkàn wo pé àkínkan gbowó, mo desperate pé mo ní ìdòwò, ọdún ló ń bọ̀ yìí, ọmọ mi fẹ́ sanwó fi sílé, Kò ní receipt, kò ní nǹkan kan.
Ilé mi gan ò ní receipt.
Gbogbo yẹn ni ẹ̀kọ́ gbọ́dọ̀ wà láwọn tó jẹ́ lórí community fún àwọn tó jẹ́ member CDA kọ̀ọ̀kan, so that kò ní máa dá wàhálà lẹ̀ kiri ní àárín àwọn communities wa pátápátá. So orientation yẹn, ẹ̀kọ́ yẹn, ó gbọ́dọ̀ wà fáwọn àtà jẹ́ leader community kọ̀ọ̀kan náà pé tá a bá ṣe nǹkan báyìí, problem báyìí ló lè ṣẹlẹ̀ o. Ká dẹ̀ cooperate pẹ̀lú àwọn ọlọ́pàá. Ọ̀pọ̀lọpọ̀ community náà ń sìn, nígbà tí ìyá kan jókòó síbẹ̀ tó bẹ̀rẹ̀ síta tramadol fáwọn ọmọ, a rí community kan lẹ́jọ́ mẹ́ta yẹn, àwọn ọmọ tó jọ ọmọ bíi 6, 7 years lọ, tí wọ́n lọ ń mu à ń pè kíní kan ní solution tí wọ́n máa fi ń ṣe táyà yẹn, tí wọ́n fi símú.
Àwọn ọmọ kéékèèké ládùúgbò.
Eventually wọ́n fi kíní yẹn, ó lọ affect lung wọn, ó block kíní wọn bíi rọ́bà, bíi kíní yẹn, ó lọ mite kíní wọn, wọ́n padà kú. Ẹ wo orú yẹn sìn lọ́wọ́ àgbàlagbà kan tó ń bẹ̀ wọ́n pé kí wọ́n lọ rà wá, òun wọn ti rí. So nígbà míì táyé bá gbà tí n bá tún wá, màá sọ̀rọ̀ nǹkan tá à ń pè ní parenting. Parenting gan, bá ṣe ń tọ́ àwọn ọmọ wa, ó ń kó wàhálà bá wa nínú community. Torí tí ilé family ò bá tò, community ò lè tò. Tí community ò bá tò, ìlú ò lè tò. Tí ìlú ò bá tò, ìpínlẹ̀ ò lè tò. Tí ìpínlẹ̀ ò bá tò, orílẹ̀-èdè gangan ò lè tò. Àtìyẹn ni pé ilé tá à ń gbé gangan, bá ṣe ń tọ́ àwọn ọmọ wa, bá ṣe ń ṣe inú ilé, òun ló ń radiate nínú community. Ṣó yé yín sìn? Ọ̀pọ̀lọpọ̀ òbí, style tá fi ń tọ́ ọmọ ńgbà míì ta rò pé style gidi ni, ó ń fa wàhálà wálé. Ọmọ tó yẹ kó lómi kò kàn jáde lọ ìgboro lọ̀gá wà, kò má wò, kò má monitor àwọn ọmọ, kò má wo fóònù èyí tó ń lo fóònù, kò má wo pé bolẹ̀ báwo eyín dé.
Ọmọ mi ò tiẹ̀ ní wálé, orí fóònù ló ti pè ìyá ẹ̀ pé mọ́mì mi ò wálé ni o.
Wálé òwò orí tó bá ti dé lọ́dọ̀ ìyá alágbájá, kò ra kínní ìyá alágbájá tó lọ ní kó lọ jókòó ọmọ róyàn tó jẹ́ láti ara pé à ń fi ọmọ sọ́dọ̀ obìnrin míì lọ́mọ kan fi di lesbian. Ẹmọ tó ń pè ní lesbian, àbáṣọpọ̀ láàrin ọkùnrin. Báwo ló ṣe bẹ̀rẹ̀? Ẹ wọ́n á ní tó bá ti yá, kí n máa fi orí ọsàn àwọn méjèèjì kí n máa fi ṣeré kíní kan gẹ̀rẹ́gẹ̀rẹ́ bẹ́ẹ̀ rí. Ẹ̀yọ́ ní kí n sọ ọ́ báyìí. Ẹ wo bí wọ́n sọ ilé ayé irú ọmọ yẹn dé. Ẹ wo ọgbà míì, àwọn ọmọ ọ̀dọ̀ tá à ń gbà sílé náà kì í jẹ́ kí community sinmi.
Wọ́n tún ṣàkóbá.
Àwọn náà ló máa mú information wá fún èèyàn pé àdúgbò wa yìí o, bó ṣe rí lélẹ̀ yẹn, máa bọ Mr. Alágbájá, ah, ó ní mọ́tò bẹ̀m̀bẹ̀, ó ṣe ṣe kó wà lọ́wọ́ ẹ̀, ó ṣe nǹkan kan láfi sọ ńgbà míì náà, the way we are living our life. Ẹ̀yin olórin kan náà ti sọ, ó ní ariwo kọ́ ni music, Empty barrel ló máa ń pariwo. Ẹlòmíì náà, àwọn tẹ jẹ́ youth báyìí, wọ́n fẹ́ mọ̀ pé mi náà ti ra Camry, mo ra Lexus, àwa tán Davido, sorry, àwa gbogbo àdúgbò ní ìsinmi. Ẹlòmíì àwa tanná, á ṣe gbogbo ẹ̀. So gbogbo orúkọ yẹn à ń pè ní ostentation life, débi pé ó máa attract crime gbà míì. Nǹkan kan ńlá kan ṣẹlẹ̀ nínú bíbá yìí, owó wà lọ́wọ́ ẹni yìí. The way we are living, ẹ bá wo ẹ̀rọ
ayélujára,
Facebook ń sìn, fake life ti kúnú ẹ̀ rẹpẹtẹ. You are telling ìwọ tó ń sọ fún mi sí tó ṣe nǹkan tó ṣe gbogbo ẹ̀, tó wá tún dọ̀la tó ń sọ pé kí n mówó wá. You have already told me pé ìwọ lọ dólẹ́gbẹ̀ẹ́ mọ́tò, ò ń ya fọ́tò, ó dólẹ́gbẹ̀ẹ́ léyìí, ó lẹ́gbẹ̀ẹ́ lé tí ò ṣe tiẹ̀. So what are the message you are passing to the world? You are telling them this is who you are. So anybody bá dẹ̀ dé tó bá lóun fẹ́ kidnap àbí nǹkan kan,
Ẹ dákun, torí àkókò wa, ẹ jẹ́ kí n bèrè ìbéèrè yìí kó tó dé pé ẹ gbà wá lámọ̀ràn. Tí a bá dé àwọn community kọ̀ọ̀kan lọ́wọ́ ìrọ̀lẹ́ báyìí, ó lè jábẹ́ igi lẹ́kàn bá wọn boys yìí, wọ́n kàn jókòó síbẹ̀, wọ́n mọ tẹ fún wọn, lè mọ rojọ́, kódà ó lè já àárọ̀ nígbà míì náà, wọ́n ti mọ bẹ́ẹ̀ ó ṣe ṣara wọn jọ. Mo láǹfààní àti wá bá wọn sọ̀rọ̀ ní àwọn àgbègbè kan tí irú ẹ̀ ti ṣẹlẹ̀, tí mò ń bá ẹni tó jẹ́ bí àwọn àgbàlagbà tó wá wá ní àwọn ọmọ wa ní ìgbà tó ní tí ò tí ì ṣiṣẹ́ tó ń ṣe, so tó bá kàn jáde láàárọ̀, wọ́n á kàn wà lábẹ́ igi yẹn, wọ́n á dẹ̀ máa ṣeré wọn. Tó bá tún dìrọ̀lẹ́ náà, wọn ò kú tún níṣẹ́ náà, wọ́n á wà lábẹ́ igi, wọ́n á dẹ̀ máa rojọ́ wọn àbí àṣàlè nígbà tí ò síṣẹ́ tá a fẹ́ fún wọn. Reaction wo lẹ ní ṣẹlẹ̀?
Ṣe rí eléyìí tí a sọ, nǹkan tí ò da kò da, kò lórúkọ méjì. Mo ti sọ lẹ́ẹ̀kan náà, ṣe rí láti ilé òun láti kẹ́sọ̀ ròde. Ṣe rí èyí tó wá látọ̀dọ̀ àwọn tó jẹ́ òbí, òun ló pọ̀ jù. Ẹ jẹ́ n sọ instance kan fún yín níbi tí ó ṣẹlẹ̀ ní community kan náà. Àwọn ọmọ yẹn á jókòó sábẹ́ igi, wọ́n á máa tẹ fóònù. Àwọn àgbà àdúgbò náà tí ò ní làákàyè míì, wọ́n á jókòó pẹ̀lú wọn, wọ́n á máa mutí, wọ́n á máa ṣe gbogbo ẹ̀, wọ́n rọtí ọ̀fẹ́ fún wọn. Ó wá dọjọ́ kan, àwọn vigilante tó ń ṣe kíní kan, wọ́n á mú àwọn kan ní around 12 sí 1. Níbo lẹ ti ń bọ̀? Ìgbà tí wọ́n sá torture wọn títí títí tí wọ́n jẹ́ pé àwọn ń bọ̀ láti yahoo school. Ṣe lè believe ẹ̀? Lálẹ́ ẹ̀yìn ṣó ní yahoo school, ìgbà tí wọ́n débẹ̀, wọ́n délé ẹni tó ń kọ́ yahoo náà, wọ́n sá mú àwọn yẹn náà. Ìgbà tí yẹn lè ṣe mí jẹ́jẹ́, ìyá wọn gan ló mú wọn wá. Ló mú àwọn ọmọ méjì. Àwa pè ìyá lórí fóònù, àwọn ọmọ yẹn ń kọ́ ni wọ́n wà ní yàrá wọn. Lọ yàrá wọn kó lọ wo bẹ́ẹ̀, ó ní wọn ò tí ì dé. Òun ọ̀gbà tí wọ́n jáde. At the end of the day, a discover pé ìyá gangan ló wò pé ẹ̀yin ọmọ mi náà máa lọ kọ́ṣẹ́ yahoo jàre.
Ẹ̀yin náà lè lówó lọ.
Owó jàre. Báwo ló dẹ̀ ṣe mọ̀? Ó ń ta àwọn nǹkan táwọn ń tà yẹn. Táwọn ọmọ yahoo yẹn bá dé, wọ́n wá rà á, wọ́n máa náwó bó ṣe wù wọ́n, wọ́n máa gbé mọ́tò wá. Ìyẹn nìyẹn náà wò pé ẹ̀yin ọmọ náà lọ kọ́ṣẹ́ yahoo. Ṣé ìyẹn tí mo sọ yé yín? So àwọn òbí, ipa tó ń kó nínú ẹ̀, àti rọ́pọ̀lọpọ̀ ọmọ òbí náà tó jẹ́ pé òun ló mú ọmọ lọ ibi tí wọ́n ti ń kọ́ṣẹ́ yẹn pé ẹ máa lọ kọ́ṣẹ́ yahoo, owó ni, owó la, owó lówó láyé mọ̀, olówó nǹkan kan. Mo dẹ̀ ti rí instances kan tí bàbá ń pariwo pé à, ìwọ ọmọ yìí, nǹkan tó ń ṣe ò dáa o, tó ra mọ́tò fún ìyá ẹ̀. Tí ìyá máa sọ pé ẹ, ọmọ mi ò nífẹ̀ẹ́ kíní kan, ó dẹ̀ sọ pé à, ra mọ́tò fún ìyá ẹ̀, ọ̀kadà tó ń gùn yìí, òun á máa gùn ún. Ìgbà tó tó stage kan lọ́mọ ń sọ pé à, tó bá dẹ̀ yẹ, mummy, á dẹ̀ dùn mummy o, kò lè dùn daddy. Ìyẹn ni pé ọjọ́ tí ń tó yahoo plus. You understand? So gbogbo orú nǹkan yẹn mo tún tún ṣe, ó depend lórí leadership of that community.
Of that community.
Wọ́n mú ní ọ̀kúnkúndùn, wọ́n dẹ̀ máa ta ọlọ́pàá lólobó pé àwọn ọmọ tó jókòó ń bí báyìí, wọ́n ń bọ̀ àbí tí wọ́n ta wọn lólobó lọ́la, wọn ò ní jókòó bẹ́ẹ̀ mọ́. Tó bá tún lọ bẹ́ẹ̀ tí wọ́n ta wọn lólobó. Alólobó táwa ń sọ yẹn náà, ẹlòmíì dẹ̀ ní tó bá mọ DPO tàbí bá ọ̀gá ọlọ́pàá kan, ẹ̀yà ọmọ tẹ́wàá mẹ́yẹn, màá make sure pé DPO arrest yín, òun risk life ara ẹ̀ nìyẹn.
Àkóbá kan tó
nìyẹn náà. Wàá dojú fúrú ni, wọn ò ní mọ ibi tó ti wá, wọ́n sá ti lé wọn tàbí kí wọ́n ti ṣe pé kí kankan fún wọn. Ó ṣẹlẹ̀ ní community kan báyìí, tàbí pé àwọn ọmọ yẹn, òun wọ́n ti jọ gbébì kan rí nígboro. Ìgbà tí wọ́n wá kó wá sí area yẹn àtàwọn family ìyá ẹ̀ wọ́n kó wá, àwọn ọ̀rẹ́ yẹn á tún máa wá láti gbòòrò. Débi pé nílé kan wà, wọ́n á lọ, wọ́n mú kinní kan rán mi, wọ́n pé kinní yẹn first time tí mo rí, àwọn tó mọ̀ nípa ẹ̀ NDLEA sọ pé tí kinní yẹn bá ra èéfín yẹn bá wọ brain wọn, wọ́n máa ya wèrè ni. Mi ò rí irú nǹkan yẹn rí, bí wọ́n ń fa Wọ́n láti invite àwọn mẹ́ta wá láti ìta.
Ó sì ń ṣẹlẹ̀ lágbègbè.
Ẹnìkan ló rí, ló ta wọn lólobó ni wọ́n fi arrest wọn. Táwọn àjọ civil defence kó wọn lọ òkè wọn kíní wọn. Àwọn ọmọ yẹn ń sìn, wọ́n torture wọn débi pé thank God pé wọ́n padà change, ọ̀pọ̀lọpọ̀ wọn ti parí university ń sìn. Àwọn ọmọ tó níṣan léègùn nínú àdúgbò dẹ̀ wà nú wọn tí bàbá wọn gbọ́ mọ̀. Nǹkan ìyá kan ló kàn sọ pé òun kàn rí pé ètè ẹ̀ ó kàn ń change. Bẹ́ẹ̀ lòun ti pẹ́ nìkan lẹ́nìkan sọ pé ọmọ ẹ ti join nǹkan kan. So ojú ń rí tó nínú iṣẹ́ community ṣíṣe.
Ẹ ṣe, ẹ ṣe púpọ̀ àlejò mi. Ẹ á tún ṣe láǹfààní àti tún pè yín ní ọ̀wọ́ ọjọ́ iwájú láti jọ tún gbé nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwọn agbègbè wa yẹ̀wò. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Aṣíwájú Dàpọ̀ Wahab, tí wọ́n jẹ́ olùdásílẹ̀ Aṣíwájú Dàpọ̀ Wahab Foundation. Ẹ jẹ́ n tún fi àsìkò yìí kí lára àwọn èèyàn tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn wá, Mrs Elizabeth Ewéjẹ́ tí wọ́n jẹ́ coordinator Aṣíwájú Dàpọ̀ Wahab Foundation, wọ́n sì tún jẹ́ ọmọ ẹgbẹ́ PCRC àjọwà nínú lẹ́ńbí ni. Wọ́n pàtàkì lọ́wọ́ Wálé Kádàrá, òun ló bá wa di ojú òpó Facebook mú. Riscot Fúnmiláyọ̀ ló ń bá wa gbé síwájú tó ń gbé sẹ́yìn. Ẹ ṣé púpọ̀. Tí ta bá tún pè yẹn ètò láǹfààní àti.
Ọ̀rọ̀ tí ẹ bá fún mi ní wákàtí kan sí, ọ̀rọ̀ pọ̀. Ẹ bá pè mí lọ́rọ̀ pọ̀, ó ṣe déédéé.
Ẹ ṣe púpọ̀. Ẹ wọ́n kọ́kọ́ làwọn olóògbé ẹ̀yẹ tẹ́ ti darapọ̀ mọ́ wa tá a ti jọ ṣètò lónìí títí tá a tún fẹ́ pàdé lórí ètò yìí ní ọjọ́ Ajé. Moses Òkunlọ́lá lórúkọ tèmi. Ẹ jẹ́ àṣe jẹ́ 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 ọ.
Mo láyé tó ń àbámọ̀.